Miracles, captivity, confession àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, just in episode 1. À ń láti break it down. When we are talking of disciples, a gbọ́ nínú Bíbélì ńgbà tí wọ́n narrate ọ̀rọ̀ Jésù, because gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí tàbí olórí ò lè dálé ayé wọn ṣe. Wọ́n ní àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́. Amúgbálẹ́gbẹ̀ẹ́ tí wọ́n là ń pè ní disciples, ìránṣẹ́ tí wọ́n lè rán lọ sílùú yìí, lọ sọ fún wọn báyìí bí lọ róúnjẹ wá, lọ pọnmi wá, lọ ṣe léyìí wá, wọ́n lọ́ba mi ṣe léyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí wọ́n ní owó, tí wọ́n ní ọrọ̀, bí àwọn ọba aládé ni wọ́n ní disciples tiwọn. Orúkọ tí wọ́n ń pè lọ́yẹ̀.